Akalẹ́.
Ẹ káalẹ́.
A lè màrán.
Èmi àmì pè wọ́n the great prophet Asef Ọládùnní Oyètákin JP.
Nàti ìjọ wo?
Àti ìjọ Hope of Joy, Ìrètí Ayọ̀, headquarters Ìjọra.
Kí ni ohun pàtó gangan yìí gbéra wá ibẹ̀ yìí ní alẹ́ yìí?
Ẹgbẹ́ Zion Fiesta a pè mí pé à ń fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run àti pé fún ìtẹ̀síwájú ìjọ Zion òmòtórí ẹ̀ wá.
Bàbá wo báyìí, program yẹn àmì ṣe nálẹ́ yìí, àti mi ṣe mi wà nàti bí ọdún 2 sẹ́yìn. Èní e jẹ́ àkọ́kọ́ ŋa ní owó ètò yìí àbí àti mi wá tẹ́lẹ̀?
Ẹ̀ẹ̀kejì máa wá rè yìí rí ní stadium níbí.
Kí ni ohun pàtó yìí mi fúnra ní ìwúrí, ohun yìí mi fúnra ní ìwúrí èyí múra mi wá owó program yìí ní ọdọọdún?
Irun mo fẹ́ jí ká ṣe ni pé mo fẹ́ àṣepọ̀, pé bí àṣepọ̀ bá ya báyìí, yé bá yẹ ẹlẹ́yàmẹ̀yà, ọ̀rọ̀ wa ájọ kan ṣoṣo.
Kí àmọ̀ràn èyàn á nẹ́ ń àrùn àyí tó jẹ́ primate ọba bíi tẹ̀ràn ní ẹ̀sìn Zion yìí?
Àmọ̀ràn mi òré yìí rí, mo fẹ́ jífẹ́ ya àti pé já máa gbé tí ọba níwájú jù, já dọ̀rọ̀ Ọlọ́run ní jífẹ́ yíra nàárín wa, jíjẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run òun jí dàn wájú rí yìí má ṣe kíkó yẹnu kan ṣoṣo òun afẹ́ gbé lórí o. Já nífẹ̀ẹ́, jáka fọ ọ̀fọ̀ Ọlọ́run.
À ń ṣe gan.